Ẹ káàbọ̀ sórí ètò Lady K Ìfẹ́ Olúwa, the baby of Odùduwà. Ẹ̀yin màmá mi, ẹ̀yin bàbá mi, ṣé dandan ni? Ṣé dandan ni káwọn ọmọ lọ sí school lásìkò yìí ni? Ṣé dandan ni? Ẹ̀yin abiyamọ nínú orí ọlọ́kọ̀ rẹ̀, ṣé dandan ni káwọn ọmọ lọ sí school lásìkò yìí? Ẹ wo bá ṣe ń ké, bá ṣe ń fọ rere tó tó bá wá yá wá ní ẹ wọ́n ti kidnap àwọn ọmọ o, wọ́n ti ṣe o, àní lè sùn, àní lè wo. Ṣe báwo olóyìnbó ní prevention is better than cure? Kí ló dé tí ẹ protect ara yín, ẹ̀yin abiyamọ? Kí ló dé tẹ́ ẹ fún ara yín báyìí dáàbò bo àwọn ọmọ yín lásìkò tá a wà yìí? Kò yẹ ká rí ọmọ kankan tí ìyá máa jẹ́ kó lọ sí school. Ẹ wá wo tó tún ṣẹlẹ̀ ní Kòròdú báyìí. Ìlú Èkó gbàlejò ọ̀rọ̀ Ìbẹ̀jú Lẹ́kì, Ìkòròdú, Ìmọ̀ta, kí láti pè é, ibi tí Dangote Refinery wà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, títí dé Matogun, títí dé Badagry, Sango, gbogbo ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ̀yin tẹ́ bá láwọn èèyàn sí gbogbo Nàìjíríà, ẹ sọ fún wọn kó wake up. Gbogbo Nàìjíríà làwọn people yìí ti wà tó ti operate lọ́wọ́lọ́wọ́ báyìí, tí wọ́n ti operate lọ́wọ́lọ́wọ́ báyìí. Àwọn people yìí dẹ̀ ń ṣe kínní láti lè máa fi distract àwọn èèyàn, láti lè máa fi jẹ́ kí everybody wà confused, káwọn èèyàn má mọ̀ nǹkan tó fẹ́ ṣe. A ṣe ń pariwo àwọn ọmọ school tí wọ́n kọ́, protest ti lọ lọ́tún lọ́sì. Orí yẹn la ṣì wá àti kúrò níbẹ̀. Ẹ tún wá wo àwọn tó tún ṣẹlẹ̀. Kò wá mọ níbì kan mọ́, ó ti di kárí ilé ní Nàìjíríà báyìí sí. Gbogbo ẹ̀yin tẹ́ wà ní diaspora, àní gbókèrè banújẹ́. Ẹ jẹ́ ká ránṣẹ́ sí gbogbo àwọn ènìyàn wa pátápátá tó wà nílé. Ẹ jẹ́ kí a ránṣẹ́ sí gbogbo àwọn ènìyàn wa tó wà ní ilé. Eléyìí ò ń ṣe ọ̀rọ̀ pé ibi tí mo wà, Boko Haram ò lè débẹ̀. Eléyìí ò ń ṣe ọ̀rọ̀ pé ìgboro ni mò ń gbé. Ẹ bá ń ṣí ètò yìí, because lásìkò tá a wà ń sìn, àwọn òbí kan sì ya aṣiwèrè, ẹni èpè, ẹni àdánù, especially àwọn tó jẹ́ wípé ibi tí iléèwé àwọn ọmọ wọn wà, igbó wà ní gbogbo àdúgbò yẹn. For now, gbogbo Nàìjíríà yẹ kó wà shut down. Gbogbo government school, àwọn school tó wà nínú bush, nínú igbó, ó yẹ kí wọ́n shut gbogbo ẹ̀ down for now. Kí ló dé? Àwọn táwa ń diaspora ní kíní nǹkan lára láàlè sùn láàlè wó. Ẹ̀yin tẹ́ wà ní Nàìjíríà ti sọ̀rọ̀ ayé dá ṣìwèrè aláìlọ́rọ̀ gbọ́. I'm sorry to say this because ó ń dùnyàn. Ẹ wá wo bí táwọn ènìyàn abiyamọ kan pẹ̀lú gbogbo tó ń lọ lù. Ẹ wá wo bí tó ti jẹ́ káwọn ọmọ wọn lọ sí school. Tó bá yẹ kó dà bẹ́ẹ̀, pẹ̀lú bá ṣe ń pariwo tá à ń fọ rere ẹnu, tólúwẹ̀ ò lè sùn, tólúwẹ̀ ò lè wo, tí àwọn wèrè kan pariwo nu Nàìjíríà yẹn wípé àwọn tó wà ní diaspora ló fẹ́ ba ìlú jẹ́, àwọn ló fẹ́ dá wàhálà lẹ̀ sí Nàìjíríà, tí àwọn abiyamọ kan dẹ̀ tún ṣe la ojú wọn sílẹ̀. Ẹ wo oṣù 9, wọ́n tún jẹ́ kó máa lọ sí iléèwé nínú gbó. Ẹ wá bá mi gbójà ẹ sókè, wá bá mi wo eléyìí. Tó bá da bẹ́ẹ̀, tó bá da bẹ́ẹ̀, torí tí Lady K bá wá sórí social media sì tó fẹ́ wá, Lady K rẹ́rìn. Ẹ wá wo ibi tó ti jẹ́ káwọn ọmọ máa lọ sí school lásìkò táwa yìí, lásìkò táwọn òun kò táwọn rẹ̀ dìyẹ tó di gbàsgbòs lọ́tún lọ́sì. Ẹ wá wò ó yá, ẹ bá gbójà sókè, wò wọ́n.
This is another trouble. Ìkòròdú làwọn ayé ẹrí tí gbogbo àwọn ọmọ school tètè lọlé. Inú igbó yìí, àmọ́ bí àwọn Fúlàní ti wà láàárọ̀ náà. Àwọn Fúlàní ti wà láàárọ̀ o. Ìyá tó rí Fúlàní yẹn gangan nù ra yẹn lélẹ́yìí o. Lọ́ọ̀kan yẹn, gbogbo inú ra ẹ̀yìn aráàrọ̀ bíbà wọ́n ti wà ń bẹ̀ o. Ẹjọ́ ẹ mẹ́jà sùn o. Gbogbo àwọn ọmọ school náà ti ń lọlé yìí o. Ẹjọ́ torí tọlọ́run.
Ẹ̀yin màmá mi, ẹ̀yin bàbá mi, ẹ mọ̀ pé mo máa ń sọ̀rọ̀ Ìkòròdú dáadáa. Ìkòròdú ò ṣe àjòjì sí mi. Mo sì discuss ọ̀rọ̀ yẹn pẹ̀lú ọ̀gá mi kan. Mo ní ṣayé Ìkòròdú yẹn, mo máa ń ka àwọn àdúgbò fún wọn. Mo ní Fúlàní ló gba gbogbo bẹ̀ yẹn. Tí n bá gbọ́ pé Fúlàní kidnap wọ́n operate ní Kòròdú nísìn, màá sọ fún yín wípé kò sí wọn bẹ́ẹ̀ ni. Hi. Ẹ má bínú, customer ló wọlé.
Bí àlàyé tí mò ń ṣe lọ, mi ò ní sòkò sọ pé kó send video evidence sí mi. Mo mọ nǹkan tó lè ṣẹlẹ̀ ní Ìkòròdú yẹn. Mo mọ bí àwọn Fúlàní ṣe dominate ibẹ̀ yẹn. Àánú àwọn ará Ìkòròdú ṣe mí. Tí bá ní kí n máa ka àdúgbò ní Ìkòròdú, mi ò ní ka tán, tí igbó dẹ̀ yí wọn ká, tí igbó tó yí wọn ká gidi níbẹ̀. Ẹ jọ̀ọ́, torí t'Ọlọ́run, ṣé àsìkò yìí, ẹ wo owó ibi táwọn ọmọ ti lọ sí school. Ṣé àsìkò iṣẹ́ gbogbo inú ìrà tẹ́ ń wò yẹn, tí bá ní kí n máa sọ̀tọ̀ gbogbo àwọn inú ìrà tó wà ní Kòròdú yẹn fún yín, àwọn bọ́lábọ́là ló kún bẹ́ẹ̀. Ṣé wá láwọn bọ́lábọ́là yìí, mi ò tí ì gbaṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀, mi ì tí máa sọ̀rọ̀ lórí social media tí mo ti mọ̀ wípé àpàyàn làwọn people yìí láti ìgbáyé Bàdó. Ṣé mọ̀ pé ogun Bàdó tó já wọn Nàìjíríà ń gbà kan, kì í ṣe Ọlámídé Bàdó, kì í ṣe bọ̀dá olórin tiwọn o. Bàdó tọ́lá àjọ̀nú yẹn máa wọlé, ó máa pa àwọn èèyàn, ó máa bá àwọn èèyàn sùn, afákáṣífù lù wọ́n nídìí. Ìkòròdú yẹn ló ti ṣẹlẹ̀. Ogun Bàdó ó bẹ̀rẹ̀ ní gbé kí ló pẹ́ bẹ́ẹ̀ tí jẹ́ Ìbẹ̀ṣẹ̀. Ìbẹ̀ṣẹ̀. Mi ò tí máa ṣiṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ rárá tí kinní yẹn ti dá wàhálà lẹ̀ tọ́lá àwọn àjọ̀nú máa wọlé lóru ní Kòròdú, wọ́n máa fi òkúta, wọ́n máa fi fọ́ wọn wájú orí báyìí, wọ́n máa fa káṣífù kan ẹ̀jẹ̀ yẹn. So many evil things tó ṣẹlẹ̀ ní Kòròdú nígbà yẹn, a lot. Àtìgbà yẹn lèmi ti fura sáwọn Fúlàní wọ̀nyí, because ibi tí mo gbé dáadáa ní Kòròdú. Now, ẹ wá wò ó sìn, ṣe rí àwọn express kan wà níbi Ìkòròdú yẹn, bí tẹ́ bá lọ ságbọ́wá, tẹ́ bá lọ Ìjẹ̀dẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, àwọn express kéléje kéléje kan wà bẹ́ẹ̀. Ẹ máa rí bí ìrà ní left, bí ìrà ní right. Ṣe rí àwọn bí ìrà bí ìrà yẹn, tí ẹ bá wà ní orí àwọn express yẹn, tí ẹ bá wọnú àwọn ìrà yẹn dáadáa, ẹ máa rí àwọn ilé kéléje kéléje kéléje. Ìmíì páànù ni wọ́n fi kọ́, ìmíì bamboo, níbi táwọn èèyàn ń pè nínú ìrà. Ẹ máa rí àwọn ilé yẹn níbẹ̀ táwọn Fúlàní ń gbé bẹ̀. Àṣírí ni mo sọ fún yín yẹn. Tó bá dàbí ẹ lọ tọpinpin, ẹ lọ wo gbogbo ibi tí mo sọ yìí, ẹ máa rí gbogbo nǹkan tí mo kà lẹ̀ yìí, ẹ máa rí níbẹ̀. Ẹ má bínú, mo wo ẹni tó wà wájú store mi. Ẹ máa rí níbẹ̀ àwọn ilé kéléje kéléje yẹn. Ẹ máa rí àwọn míì láàrin express tó lọ sọ́nà Àgbọ́wá yẹn láti Kòròdú. Ẹ rí àwọn ilé yẹn, ẹ máa wò wọ́n báyìí nísàlẹ̀sàlẹ̀ lẹ́tí máa máa wò wọ́n láàrin igbó kìjikìji tó máa kọ́lé yẹn kéléje kéléje báyìí. Ẹ kọ́ rí àwọn kíní ẹrù àwọn bọ́lábọ́là dédé díẹ̀ tó máa sọ̀rọ̀ àdílé yẹn, débi tí àwọn èèyàn máa sọ wípé àwọn àbókí oníbọ́lábọ́là ló ń gbé bẹ̀. Now, pẹ̀lú bí gbogbo ẹ ṣe wá lọ yìí, mo tún ṣe ní fídíò tí mo fẹ́ fi wọ̀nyí o. Hi.
Hello.
I'm good.
Are you recording?
Yeah, coming. Yeah. So ṣé irú ibi tẹ wá rí ló wá yẹ kí àwọn èèyàn kọ́ máa ní kọ́mọ́ tún máa lọ school nírú àgbègbè yìí, ibi tí kò wọ́ọ̀sì tó àwọn inú Ìkòròdú yẹn, àwọn people yìí ń ṣọṣẹ́ níbẹ̀? Ká má wá sọ Ìkòròdú kéde nìyí. Mi ò ní parọ́ fún yín, àwọn àdúgbò kan wà tó jẹ́ wípé àwọn Fúlàní wọ́n ní ẹnu ju ọmọ onílùú lọ. Kódà tí wọ́n bá gbé wọn dọ́dọ̀ baálẹ̀, tó bá gbé wọn dọ́dọ̀ kábíyèsí, wọ́n ní ẹnu ju ọmọ onílùú lọ nínú Ìkòròdú yẹn láwọn ibì kan tí mo forúkọ bubẹ̀ láṣìírí. Ṣé wọ́n fi ṣe àwọn èèyàn wa ní àsìkò tó yẹ kí everybody fárígá, kí everybody yarí délẹ̀délẹ̀ ní wípé sẹ́ẹ̀ Fúlàní must go, we want peace in our land, enough of kidnapping? But instead of that, look at our people. Àwọn òbí kan tún ṣe risk life ọmọ wọn lọ sí iléèwé tó wà nínú gbọ́. Àwọn òbí kan tún ṣe ìjòyè alétí lápá aláìlọ́rọ̀ gbọ́, waste life àwọn ọmọ wọn lọ sí inú igbó, wọn lọ lọ kàwé níbẹ̀. Now, ẹ tún wá wo ilé, ẹ wá tún wo ilé yìí o. Ẹ bá mi share, ẹ bá mi like. Ojú òní tiwa, a kú oṣù tuntun, oṣù ayọ̀ lóṣù yìí máa jẹ́ fún wa. Ó yá. No, eléyìí tún kọ́. Fídíò ti pọ̀ jù, fídíò ti pọ̀ jù. Ẹ máa wo eléyìí, ẹ máa wo method.
We saw him in our area. He put on hijab, he wear skirt, he put on bra, he pretend he dressed Like a woman, look at the knife. We should be very watchful. We saw this this evening as we are going home. No, just look at, he used hijab. He carry knife. Just look at his face. He's a Hausa boy. He dressed like a woman. He wear woman clothes. He wear skirts. Pretend like a woman. See, he's a man. Oh. We should be careful. Makogi ló ti ṣẹlẹ̀, Makogi. Makogi Magboro. Láti rí ní Makogi. Makogi ló ti ṣẹlẹ̀ o. Àmọ́ nǹkan tó wá ṣe, ó mọ̀ bẹ́ẹ̀ dání. Ó dress like woman. We saw him this night. Oya, hold your knife, hold the knife. Oya, hold your knife, wear your hijab. Hold your knife, see knife. Oya, wear your hijab. Show us the knife. Maybe they want to kidnap children or they ask them to come and kill somebody at home. We don't know. Oya, wear your hijab, wear your hijab, wear it the way you dress. Wear your hijab. We should be very careful, oh. We should be careful, oh. Everybody should be careful in their area. If you see anybody with hijab, make sure you check them. They are not a woman or they are man. Hausa, oh. He's Hausa man. Look at. Oya, wear your hijab. Mi ni màá save ẹ̀. Ọkọ mi màá ní ọmọ save ẹ̀.
Keep quiet.
Oya.
Wetin be your name? Abdullahi. Where you come from? Which side? Which church? Wetin you dey do there? Wetin you dey do there? Wetin you dey do for that church?
Which church? What? No, which church? Which church?
You no know name. Wait, you, wetin you dey do there? Your work there. Huh? Why you put this one? Huh? You na woman. You no be woman. Why you put woman? You get breast. You don get breast now. You get breast, abi? You get breast. You no get breast. Why you put am say you get breast? Why you cover? Why you
Ó múra bí obìnrin, ó lo hijab. Ó lo hijab, ó mọ̀ bẹ́ẹ̀, ó múra bí obìnrin, ó wọ skirt, ó lo bra, ó wá lo hijab.
Can people give me Someone go and get me arrange rope for me.
Ó dẹ̀ wọ, ó mọ̀ bẹ́ẹ̀ dání.
Arrange rope for me.
Tá a bá sọ fáwọn èèyàn wípé gbogbo ọ̀nà làwọn people yìí ń gbà.
Sí knife. Ó wá dress obìnrin. Now you can't keep person.
What I need, come.
Where you say your brother? Where your brother dey?
Make dem tie him hand o.
Where?
Lọ ti ń ṣan.
Ṣé bọ́ woman tó wà ń sàlẹ̀ yìí, ó ní àwọn ó ní
Wetin you wan use am do?
Pé èkó tó kọjá wọn bí pé à.
Wetin you wan take this
one? Mo ní mi rẹ́ anybody. Ó ní bọ̀ ẹni yẹn kí mo lè mi ò sàkéde pé ìgbóni sí púpọ̀. Ó ní ó jáde nínú ọgbà yìí.
We should be careful in this area o.
Someone should please go and get me police.
They go and call police. We should be careful o. All these people have entered us o. They have entered us o. We should be careful o. All these aboki, they have entered us. All these uncompleted building, they should send them away o. These aboki people, they are evil o. They should just send them away from all uncompleted building. They should send them away o. These people are thief o. They are criminals.
Ṣe rí pé kò ń ṣe àlejò ládùúgbò yẹn? Wọ́n ti mọ̀ ládùúgbò yẹn tẹ́lẹ̀, ṣùgbọ́n fẹ́ lọ ṣiṣẹ́ bí ó wá disguise. Ṣé ń gbọ́?
Ẹ wo bra, ẹ wo bra, ẹ wo bra, ẹ wo bra, ẹ wo bra.
Ṣé ti rí báyìí? Àbókí tí wọ́n mọ̀ ládùúgbò ni o, tó máa ń jókòó sọ́dọ̀ àbókí ẹgbẹ́ ẹ̀, ṣùgbọ́n nítorí iṣẹ́ ibi tó fẹ́ lọ ṣe, ó wá wọ bra, ó kó aṣọ sí, ó wọ skirt, ó lo hijab, ó mú ọ̀bẹ dání, ọ̀bẹ tí kìí kẹ́jẹ yẹn ló mú dání sábẹ́ hijab. Tí wọn ò bá wá mú, á wá pa wọ́n tán níbẹ̀ yẹn, á sáré jí Hijab dànù. Èmi tí mo pariwo pé mùsùlùmí ẹ̀sìn apààyàn níṣẹ́ ti rí báyìí sìn. Ṣe báṣọ táwọn àáfàá máa máa pariwo táwọn òṣèré bá wọ̀ fi ṣe fíìmù kan wípé wọ́n disrespect religion àwọn, wọ́n bà ẹ̀sìn àwọn jẹ́, ṣe bí aṣọ yẹn náà lòun náà fi disguise sí tó fẹ́ lọ fi pa àwọn èèyàn. Tó bá wá ṣiṣẹ́ ibi tán, bóyá ó máa pe àwọn tó kọ ẹ̀ ní kó wá kidnap àwọn èèyàn níbì kan o, á wá ṣí hijab dànù, á bọ́ skirt dànù, wọn ní dààmú mọ́. Wọ́n máa ní ẹni táyé tó lọ síbẹ̀ yẹn, ẹni yẹn lo hijab, ó wọ skirt. Òun bá tún dúró tí wọ́n á tún máa béèrè pé ibo lẹ́lẹ́ni yẹn gbà, wọn ò ní mọ̀ pé òun náà ni. À ń sọ fún yín wípé ẹ jẹ́ kí tójú tì yẹ wa kó máa ríran, nítorí tójú tì yẹ làparò fi ń ríran. Ẹ jẹ́ kí titi wa náà máa ríran. Ọ̀rọ̀ tó wà lé ó ti kọjá ọ̀rọ̀ pé ẹ àmú ní ṣeréṣeré ṣeré. Jẹ́ kí n sọ kíní kan fún yín. Wọ́n ti ti politicians bọ ọ̀rọ̀ àwọn kidnapper Nàìjíríà. Ṣó wá yẹ kí èmi àti yín àti gbogbo ọmọkọlẹ̀ Yorùbá ká wá lajú wa sílẹ̀ kí wọ́n fi àwọn èèyàn wa cascos politicians? Ṣó yẹ ká lajú wa sílẹ̀ ká jẹ́ kí wọ́n fi àwọn èèyàn wa cascos politicians tó ń lọ lọ́wọ́lọ́wọ́ nílẹ̀ nílùú Nàìjíríà, ètò ìdìbò wọn tó ń lọ lọ́wọ́lọ́wọ́, èyí jẹ, èyí ò jẹ, èyí ló bàlújẹ́, èyí ló ń pa àwọn èèyàn nípakúpa nígbà ètò ìṣèjọba ẹ̀? Ṣó yẹ ká lajú wa sílẹ̀ kó fi wá cascos? Ọmọ Yorùbá, ṣé kò yẹ ká jẹ́ kó rí wa pé ẹ́ gbogbo abiyamọ, ẹ jẹ́ káwọn ọmọ yín jókòó sílé, ẹ jẹ́ kí wọ́n jókòó sílé títí dìgbà tí ẹgbẹ́ máa regbé, tí ẹgbẹ́ máa regbè. Ẹ má jẹ́ kó fi ẹ̀mí àwọn ọmọ yín ka ètò ìṣèlú 2027 tó ń bọ̀. Ẹ má jẹ́ kó fi ẹ̀mí àwọn ọmọ yín ka scores. Ẹ má jẹ́ kó fi ẹ̀mí ẹ̀yin fúnra yín ka scores. Akétó gbogbo ohun tá à ń pariwo nígbà yẹn lóhùn, àwọn ará diaspora ló fẹ́ bà Nàìjíríà jẹ́, àwọn ló fẹ́ kógun jà wá, àwọn ń gbádùn ibi tó wà, wọ́n ń pogun fún Nàìjíríà, wọ́n ń pe kidnapper fún Nàìjíríà. Alpha ń sìn. Ṣé àwọn ará diaspora ló jí ọmọ gbé? Ṣé àwọn ará diaspora ni owó ń tẹ̀ lẹ́nu jọ́ mẹ́ta yìí? Tó bá jẹ́ pé adákẹ́ni tá a máa fọ rere ẹnu lórí ìṣẹ̀lẹ̀ Ògbómọ̀ṣọ́, wọ́n á ti paná ẹ̀ ọ̀sẹ̀ kan sọ́sẹ̀ 2 ni. Ṣùgbọ́n àìwá dákẹ́, ẹ wo ohun tó wá bí síta. Ẹ fẹ́ mọye fídíò àwọn Boko Haram tọwọ́ ti tẹ̀ ní láwọn àdúgbò táwọn èèyàn tí ẹ̀rọ kan ẹ̀ wípé Boko Haram lè wà ń bẹ̀, láwọn ibi tí wọn ò fọkàn sí wípé àwọn agbésùmọ̀mí lè wà, tó jẹ́ pé gbogbo bẹ̀ ni wọ́n ti kún, tí wọ́n dẹ̀ ń ṣiṣẹ́ ibi. On the first àná yìí, ó ní iye ẹ̀mí tó tún sọnù lọ́wọ́ àwọn people yìí, ní ọwọ́ àwọn people yìí, nítorí wọ́n ti wọlé sí wa lára, ti rẹpẹtẹ, á ti sùn, Yorùbá ti sùn, Fúlàní ti ẹ́ńtà wa. Ẹ̀yin ọmọ Yorùbá, now fídíò mélòó la fẹ́ máa gbé wá? Mo ní fídíò tàwọn tó mú níbẹ̀ jù Lẹ́kí, mo ti play ti Kòròdú, mo ti play ti bòmí fún yín, ti bẹ̀ jù Lẹ́kí wà. Oh. Anyways, awareness, awareness, ẹ bá mi share because mi ìtẹ̀ nǹkan tí mo fẹ́ sọ mọ́. Orí kidnapper, kidnapper, bandits, òun la wá ń pa lójoojúmọ́, lójoojúmọ́, lójoojúmọ́. A ní orin méjì tá a fẹ́ kọ sílùú, orin agbésùmọ̀mí ni táwọn people dey operate in a bad way. Ẹ̀yin tèkó, ẹ ti gbàlejò ọ̀rọ̀. Tó bá sọ fún yín pé ibì kan lu Èkó kò sí àwọn people ibẹ̀, ẹ wọ ẹ kò fẹ́ kọ́ payé ni. Èmi ní fídíò àwọn tí wọ́n ti mú ní ìgboro Èkó káàkiri, èmi ní fídíò wọn lọ́wọ́ o, ṣùgbọ́n kó má bàa pọ̀ jù níbi ìṣe tún ní play mímọ́ eléyìí méjì yẹn ti tó. Fídíò pọ̀, fídíò ya pa láwọn different different places ní ìgboro Èkó. Ṣé títí odidi mọ́tò tó mú tó jẹ́ pé ọta àbọ̀ ló kúnú ẹ̀, Fúlàní ló dẹ̀ wá bẹ́ẹ̀, ṣé yẹn ní ká gbé wa dàbí mélòó? Ọmọ Yorùbá, ẹ má sùn. Ẹ̀yin mummy mi, ẹ̀yin daddy mi, yes, ẹ wá ra ohun tí mò ń tà. Ojú òní ti wà, baby yìí tuntun ti wà lẹ́nu iṣẹ́ tọ̀sẹ̀ yìí nìyẹn. Ẹ wá ra ohun tí mò ń tà, gbogbo lòwò Lady K African Store.
Mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ̀ patronize, gbogbo ẹ̀yin daddy mi, daddy mi, ah, gbogbo ẹ̀yin tẹ̀ pé mummy ẹ ṣàmẹ́sọ̀ pé bá Lady K rajà. Ah, gbogbo yóò ojú òní tì í tẹ́mi náà máa ṣe àdádì mi. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Mo mọ̀ ọ́ lóore o. Ojú kì í tinú alẹ́, ojú òní tì yín o. Àwọn ọmọ yóò ní nìkan ṣe ilé ayé o. Ẹ wo aṣọ tẹ́ ẹ wò lẹ́yìn mi, aṣọ ọkùnrin ni o, kì í ṣe tóbìnrin. Eléyìí tẹ́ ẹ wò yìí, aṣọ ọkùnrin, long sleeve, àdìrẹ tó fine. Ṣé wá rí, kì í ṣe lẹ́nìkan láṣọ ọkùnrin tí mo ní. Mo láwọn aṣọ ọkùnrin lóríṣiríṣi. Tẹ́ bá fẹ́ senator wears, ó wà. Tẹ́ bá fẹ́ agbádá, ó wà. Tẹ́ bá fẹ́ àdìrẹ, ó wà. Tẹ́ bá fẹ́ long sleeve, ó wà. Tẹ́ bá fẹ́ àwọn kẹ̀m̀bẹ̀, àwọn short knicker tó máa rọra ní apá kékeré tẹ́ máa fi rock summer yẹ̀yìn, daddy mi, ẹ máa bọ̀ wá sí Lady K African Store, gbogbo lówó store, ẹ gbogbo lówó store. Ẹ máa bọ̀ bí torí yìí mo ṣe wà bí ojú òní tí mi ò dẹ̀ ní wá yín tì. Tó bá dẹ̀ jẹ́ yìí mummy mi náà ni, ẹ wò ó, mo láwọn white lace tó ṣe kí ni, tó mú yes, ẹ tó lọ lásìkò tá a wà yìí sí. Gbogbo wedding tẹ́ bá fẹ́ lọ, aṣọ tẹ́ máa lò lọ, ó ti wà bí ready to wear. Ẹ nígbà tí máa sọ pé tailor disappoint yín, ẹ nígbà tí máa jẹ́ kí tailor kan kọjú yín sọ̀rọ̀ alẹ́, kí tailor kan wá gbé ilé mi gbóná pé, "Ah, ṣé màá dẹ̀ aṣọ ìgbàṣà ṣọ́ọ́dẹ̀ bàbá mi rán tán kó tó dijọ́ wedding yẹn?" Ẹ má dára yín láàmú, aṣọ wà bí àwọn aṣọ tó wà pàgìdì. Bákan náà jewelries, bákan náà àwọn wig tó mú yes, gbogbo ẹ̀ ló wà Lady K Africa Store. Ká tún wá padà sórí body cream. Ẹ gbàgbà cream rèé, cream rèé, cream rèé, cream rèé, àwọn nice cream, àwọn hot cake, àwọn quick action. Mo lọ bí òríṣẹ́ ẹ dá padà. Níbo ni àfi tẹ́ bá sọ orí tẹ́fẹ́, tẹ́ bá fẹ́ tó máa jẹ́ kẹ́ funfun gan, tó máa béèrè pé ẹjọ́ torí ọlọ́yin ló lẹ́ lọ́ fi wẹ̀ nínú machine, ó wà ní Lady K African Store. Tẹ́ bá tún wá fẹ́ tó máa wá jẹ́ kẹ́ ọ̀rá mọ́ fẹ́ẹ́rẹ́fẹ́, kí skin yẹn kó ọ̀rá jáde síta fẹ́ẹ́rẹ́fẹ́, ẹ́ bíi ti Lady K, ó wà ń bí. Tẹ́ bá tún wá fẹ́ tí ẹ máa lò tẹ́ tún wá ní dàbí Lady K, tí colour yóò tún ní jáde tó ilé, ṣùgbọ́n colour tó bá wà bẹ́ẹ̀ báyìí, ó máa dàbí tọmọ tuntun, ó wà ní Lady K African Store. Tẹ́ bá tún wá jẹ́ yóò dúdú, tí dúdú skin yẹn tó ti ṣì, ẹ̀yin mummy bàbá ti wùjọ abẹ́ tí ní skin patches, ẹ pè mí, cream tẹ́ máa lò wà, kó ná yín lówó púpọ̀. Gbogbo ẹ̀yin tẹ́ wà l'Amẹ́ríkà, mi máa ní gbowó shipping lọ́wọ́ yín. Anything tẹ́ bá ti rà, ìbàjọ́jọ́ ọkùnrin, ìbàjẹ́ aṣọ obìnrin, ìbàjẹ́ spiritual items, ìbàjẹ́ provisions, ìbàjẹ́ African food, ìbàjẹ́ irú, kó jẹ́ irú yìí, irú lásán lẹ́ra ní Lady K African Store yìí Amẹ́ríkà, ẹ̀ ní sanwó shipping. Kódà kẹ́ra malt lọ́wọ́ mi, ẹ́ malt, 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 kẹ́ra malt lọ́wọ́ mi, ẹ̀ ní sanwó shipping. Ohun yẹn nìyẹn. Kó jẹ́ sardine àbí suya spicy or pepper soup spicy lẹ bá rà ń bí, ẹ ẹ ní sanwó shipping, ẹ ẹ ní sanwó shipping, ẹ ní sanwó shipping. Ẹni tí ẹ bá ti rà, ẹ ní sanwó shipping. Ẹ pè mí kí bá yín send ẹ. Ẹ yẹ kó sanwó ọjà, ẹ kó ra Zelle owó ọjà ránṣẹ́ sí mi. Tẹ bá ti Zelle owó ọjà ránṣẹ́ sí mi, bọ́dẹ̀ jẹ́ MoneyGram náà lẹ bá lè ṣe ránṣẹ́, bọ́dẹ̀ jẹ́ náírà lẹ́yìn fẹ́ fi sanwó. Mò ń gba náírà o, èmi ń gba náírà, ẹ̀ ní dààmú o. Gbogbo lówó ní, gbogbo currency ni mò ń gbà. Mò ń gba pounds, mò ń gba euro, mò ń gba dọ́là, mò ń gba náírà, mò ń gba cedis, gbogbo currency ni mò ń gbà. Kò sí currency tèmi ò ń gbà Lady K African Store. Ẹ ṣàánú ajé, gbogbo currency gbígbà là ń gbà nínú lówó, gbogbo ẹ̀ lówó tó bá ṣàtijọ́ tí ò sì ṣe pépà. Ẹ bá wà l'Amẹ́ríkà, kẹ wá rántí pé à ẹ ní náírà kan l'account. Ẹ wo bí ẹ̀yin ìyá mi, ẹ fi ṣọwọ́ sí mi, màá fún yín l'account tẹ máa san sí, ẹ fi rajà, ẹ sì ní sanwó shipping mi ní títorí wípé ẹ fi náírà sanwó ọjà láti Amẹ́ríkà kí wá gbowó shipping lọ́wọ́ yín. No, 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 no. Ṣùgbọ́n ẹ̀yin tẹ́ bá wà UK, Australia, Germany, Canada àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ẹ sanwó shipping o. Ìkéde pàtàkì ni ò tẹ̀ sanwó fún shipping ò dẹ̀ gara because Lady K African Store wà registered pẹ̀lú àwọn tó máa gbé ọjà wá fún yín. Yes, store Lady K ó wà register, so a dẹ̀ register pẹ̀lú àwọn post office tó máa bá yín gbé wá, so ìrọ̀rùn ló bá dé. Bó jẹ́ ṣùgbọ́n lẹ bá fẹ́, màá bá yín send ẹ̀. Bó jẹ́ Lagos bread, Lagos bread wà, Agége bread wà, màá bá yín send ẹ̀yin tẹ́ bá ti fẹ́. Yes o, èyí tó tún wá ṣe pápánbárì, Spiritual items, ẹ gbogbo ogun ni kò bá mi ṣá o, má máa ṣẹ́kọ̀ọ́ kù. Ẹ wo bíbá yìí, tẹ bá jókòó tẹtẹrẹtẹ ń Ọ̀yọ́ lẹwà. Ẹni tó bá ti dákẹ́ táyà bá dákẹ́, ṣé pé mo farabalẹ̀ polówó fún yín lẹ́yìn. Mo lè ṣe next program sí kí n má sọ àtótó tótótótó yìí. Ẹ bá mi ṣe ètò ẹ ní mo bójú ọmọ. Àwọn iṣẹ́ ìṣẹ́gun, iṣẹ́ àánú, iṣẹ́ arọ́bí, ẹ̀bì àwọn àgbà, àgbélépọ̀tá, ọṣẹ ìkórìíra, ọṣẹ àánú, ẹ ọṣẹ gbẹ̀tọ́ mi fún mi, ẹ̀yọ́nú tipátipá, àwọn iṣẹ́ lóríṣiríṣi àkàkàtọ́ bọ́dẹ̀ jẹ́ kan mọ́lẹ̀ má jò lọ mọ́ ni ẹ fìdí gbẹ̀rù, ó wà available lọ́dọ̀ Lady K Ìfẹ́ Olúwa Show. Ẹ ń gbé mi ò ń polówó yẹn. Ẹ gbogbo aṣọ kọ́ la máa ń sá lóhùn, àwọn nǹkan kan sì wẹ̀yọ́ dẹ̀ gbọ́dọ̀ fi pamọ́, tó wọ́n lóhùn tá a bá fi pamọ́ òun ló níyì. Kan mọ́lẹ̀ má jò lọ mọ́, wọ́bẹ̀ má jáde mọ́ is available ní Lady K store. Èyí tẹ́ bá ti fẹ́ ni. When we talk about spiritual items, ẹ fìyẹn lẹ̀ fún Ọlọ́run, ó wà available bẹ́ẹ̀ bá ṣe fẹ́ wọn sí ni. Ìbàjẹ́ property lẹ́ni tẹ́ fẹ́ tà ẹ́ tí ẹ tètè rẹ́yàn rà, ẹ gbàgbé ẹ̀, ọmọ àrà kíákíá, ajé máa wọ gbà, wọ́n á bò wìtì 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 tì, wọ́n á ṣe kí ni, wọ́n á rà á. Bọ́dẹ̀ jẹ́ ṣe lẹ́yìn ní issue pẹ̀lẹ́ anybody lẹ́fẹ́ kí wọ́n fojú overlook ẹjọ́ yẹn, nǹkan tẹ́lẹ̀ ló wà. Ẹ bá tèèyàn jẹ́, gbogbo ohun tí mo kà lẹ́yìn sí, kò sí ìtẹ́ fi bá tèèyàn jẹ́ ń bẹ̀. Ọlọ́run ò sì ká àjò torí òun gan jẹ́ kó yé wa, ó ní búburú ní gbogbo ọjọ́, ká máa fàdúrà ra gbà padà. Èèyàn gbọ́dọ̀ jókòó tẹ́tẹ́rẹ́tẹ́. Bíbélì gan sọ, ó ní wá, ó ní gbọ́ bí áńgẹ́lì ẹ ti wí, láàrin ọ̀tá ló wà, máa ṣọ́ra, máa ṣọ́ra yẹn, múra sí pé máa dira dáadáa. Ipa yóò ní borí wa, kò ní borí àwọn ọmọ wa, kò ní borí ọkọ wa, kò ní borí ìyàwó wa. So bó ṣe jẹ́ nìyẹn. Ẹni tí tẹ bá ti fẹ́, ẹ pé Lady K Ìfẹ́ Olúwa. Bó bá dẹ̀ jẹ́ rice ọ̀fadà náà ni, ó wà ń bí. Èlùbọ́ iṣu ó wà ń bí. Èlùbọ́ ọ̀gẹ̀dẹ̀ ó wà ń bí. Sẹ̀mó ó wà. Yellow gàrí ó wà. Ìjẹ̀bú gàrí ó wà. Gbogbo lówó store. Ẹja ó pòrókò ó wà. Ní agbára Ọlọ́run, gbogbo ẹ̀yin mummy mi tẹ́ ti sanwó ẹja, àtẹ̀yin daddy mi, ní agbára Ọlọ́run, ẹja wa máa dé lọ́sẹ̀. Tí ó bá ṣe ń dé báyìí, kódà mo ń bẹ́ lọ ní pé kẹja tó bọ̀ yẹn kó tó pín, because èrò ti pọ̀ tó ti make payment lẹ̀. Èmi gbọ́dọ̀ tún ti ń kọ́ máa ship mi bọ̀ so that á lè tó wa. Tí first one yẹn bá tiẹ̀ dé, tí ò bá kárí, next one á kárí. But mo nígbàgbọ́ ṣá pé lọ́sẹ̀ yìí ẹja wa máa dé. Ẹ ṣé gan, mo dúpẹ́ lọ́wọ́ yín for believing in me, for trusting me láti lè send owó yín sí mi. Ẹ ṣé gan ni, ojú òní tì yín. Ẹlòmíì gan, mi ò tiẹ̀ sọ pé ẹ sanwó lẹ̀ tó máa ti rí Lady K, ṣé mo lè sanwó lẹ̀? Wọ́n ní no problem, tẹ́ bá fẹ́ bẹ́ẹ̀, wọ́n dẹ̀ sanwó sílẹ̀. Ẹ lágbára Ọlọ́run, mi ò ní tẹ́ lọ́wọ́ yín láṣẹ Èdùmàrè, mi ní tẹ́. Gbogbo èyí tí bá wá ṣẹ̀, ẹ má bínú, ẹ fi ṣe wípé ọmọdé ni Lady K. Àníri jù bẹ́ẹ̀ lọ. Ẹ má gbàgbé láti bá mi subscribe sí membership mi lórí YouTube. Ẹ subscribe, ẹ bá mi like, ẹ comment. Ẹ jẹ́ ká máa gba àwọn èèyàn wa ní ìmọ̀ràn lásìkò lásìkò through our comments. Kì í ṣe gbogbo wa la máa gbójú síta tá a máa wá sọ̀rọ̀, ṣùgbọ́n jẹ́ ká máa bá àwọn èèyàn wa sọ̀rọ̀ ìṣítí, ká máa fún wọn lọ́rọ̀ ìṣítí, ọ̀rọ̀ ìṣítí ní comment section, so that sọ́bà ka comment, iye wọn á lè máa ṣí, wọ́n á lè máa mọ̀ wípé okay, this is what to do, this is what not to do. Ẹlòmíì wà tí wọn ò bá sọ̀rọ̀ fún, kò kí ń gbọ́, kò mọ ohun tó yẹ kó ṣe àti tí ò yẹ kó ṣe. Ibi tí Nàìjíríà tó ti kọlu òbí àwọn ènìyàn dé, ẹlòmíì á rí ohun tó yẹ kó ṣe báyìí, kò ní mọ̀ àfi tó bá tó sọ fún un. So therefore, ẹ̀yin màmá mi, ẹ̀yin bàbá mi, ẹ jọ̀ọ́, ẹ bá mi share ètò yìí, ẹ̀yin náà bá mi comment, ẹ bá mi sọ opinion yín sí comment section. Ojú òní tiwa, mi ní wá wa tì. Ọ̀sẹ̀ yìí, ọ̀sẹ̀ ayọ̀ ló máa jẹ́ fún wa. Oṣù yìí, oṣù ayọ̀ ló máa jẹ́ fún wa. A ní rí ń gbé sọnù bí kò ṣe bí ọmọ. A ní gba lẹ́tà ọ̀fọ̀, a ní kọ lẹ́tà ọ̀fọ̀. Gbogbo àwa tá à ń wojú Ọlọ́run fún ìrànlọ́wọ́ kan tàbí ìkejì, ọba tó pọ̀ nípa ti agbára, ọba tó dá ọjọ́, tó ní kó yọ, tó sì tún dá, tó tún ní kó wọ̀, ẹ á ṣe kí ni? Á gbọ́ àdúrà wa, á fi fún wa gẹ́gẹ́ bíi tinú wa, á mú gbogbo ìmọ̀ràn wa ṣẹ lórúkọ Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ire o,